Welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ ṣe yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, òun làyé ọpẹ́ ló máa fi máa yọ. Ìwọ la mú wá fún wa lọ́jọ́ títí òní ipe kí a sáré ṣe àgbéyẹ̀wò. Ah! Ó máa ga ọ́, ó máa ga ọ́. Èmi ò tiẹ̀ wá mọ ibi tó yẹ ká wá dojú àdúrà kọ. Mójú gbogbo ẹ̀ lọ. Ọlọ́run á jẹ́ ká wá rí tiwa ṣe. Àdúrà kan ni. Ọlọ́run tó láyé tó lọ́run, ó wá jẹ́ Christian, ó jẹ́ Mùsùlùmí. Gbogbo ẹ̀sìn tó bá wù kó máa ṣe, kódà gan kó má ṣe ẹ̀sìn. Àdúrà ńlá ni. Ọlọ́run ò ní jẹ́ kí olóore wa kó fi ẹjọ́ wa lọ, kó lọ béèrè ọ̀rọ̀ wa lọ́wọ́ ọ̀tá wa. For example, tí wọ́n fẹ́ ṣe interview fún ẹ, wọ́n wá sọ fún ẹ pé okay, àwọn tí ṣe interview tán máa ṣe yìí o, but o máa ní reference tó mú sílẹ̀ yìí. À á pè wọ́n, whereas kò tí ì pẹ́ tí wà àtẹni tẹjọ ẹni tó lò as a reference yẹn, tẹ́tíjọ wojú ara yẹn tí wàá di ọ̀tá ara yín. Ṣe mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn tán bá lọ béèrè wá ẹ lọ́wọ́ ẹ̀, kí lẹ ṣe rí pé ìjẹ́ ti bàjẹ́ nìyẹn. Ọlọ́run ò ní jẹ́ kí olóore wa kó lọ béèrè ọ̀rọ̀ wa lọ́wọ́ ọ̀tá wa. Àdúrà yẹn kàn wù mí láti ṣe ni o, tó bá make sense. Ẹ jẹ́ kí n rí ní comment section. Mo kí wa lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa share program wa, tẹ́ máa ń fi comment sílẹ̀, tí ẹ máa ń bá wa tẹ like náà. Lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ò ní ṣẹ̀yìn náà ní ẹ̀yìn nìkan. Àwọn bàbá wa náà, wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń patronize wọn fún ewé àtegbò tí àwọn èèyàn tó ń pè lọ́tùn lósì wípé àwọn rí iṣẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ara wa kò ní jẹ́ àgọ́ nǹkan aburú lágbára lọ́wọ́ Ọlọ́run. Ibo ní ká gbà wọlé lọ́jọ́ títí òní, torí mo fẹ́ ṣe ní pápápá pápápá. Bọ́ ikán wà ń bẹ̀ tó jẹ́ wípé, ah, Nàìjíríà, oh my God, Nàìjíríà, ah, ah, àti sọ aláwa gangan, èmi àti yín, àwa agbóná ju àwọn pásítọ̀ yẹn lọ. Ṣé mọ̀ pé àwọn pásítọ̀ Nàìjíríà, pásítọ̀ ilẹ̀ Yorùbá, àwọn ò ń rí ju wípé negative làwọn máa ń rí ní tiwọn gbà, èèyàn máa kú làwọn máa ń rí náà. Àwa ti sọ wípé very soon ṣé wọ́n máa jubilate ṣe wípé ó ti wọlẹ̀ pátápátá. Ó dẹ̀ ti very, ó dàbí ẹni tó dòun gbé lọ ni kẹkàn wá rí orí ẹ̀ lókè báyìí, orí ẹ̀ nìkan ló kù, òun ló wà. Àwa dẹ̀ ti sọ, Ọlọ́run ti gbẹnu wa sọ àsọtẹ́lẹ̀ yẹn. Àwa ò, èmi tí ẹ fẹ́ sọ fún máa ṣe program kan láì bóyá lẹ́yìn eléyìí. Àwọn pásítọ̀ méjì kan wà, mo fẹ́ pass message fún wọn, torí àwọn ẹlòmíì ò ní mọ reason tí ara ṣe ń kan àwọn èèyàn, àwa èèyàn, fún àwọn people yẹn. Ọ ẹ mọ̀, ẹ mọ̀, because ẹ mọ̀, ẹ mọ̀. Ẹni tó lọ́lọ́run wá bá òun sọ̀rọ̀, message yẹn pé ẹ bá tọ́lọ́run bá ti wá sọ́dọ̀ yẹn, bá wa arrest ẹ̀. A need kẹ́ bá wa di Ọlọ́run, kẹ́ bá wa dé mọ́lẹ̀ báyìí, kẹ́ wá sọ fún wa so that a máa àwa tẹ́yìn ò bá lè bá wa béèrè nǹkan tá a fẹ́, ibi tẹ́ dé mọ́ yẹn, àwa máa lè lọ bá ń bẹ̀ pé, ah, Ọlọ́run ojú ẹ rè. Alfa ẹ pásítọ̀ Nuru tàbí pásítọ̀ kí ló láwọn ń jẹ ẹ, Ọlọ́run wá dé, eléyìí náà lọ́lọ́run dé, ẹ wá sọ báyìí fóun torí Ọlọ́run ti gbó. Oh my God, ẹ̀yin pípọ̀ ọmọ Nàìjíríà tàbí ọmọ ilẹ̀ Yorùbá, nǹkan tẹ́ wá sọ Ọlọ́run dà báyìí torí Ọlọ́run. Ọlọ́run wá, Ọlọ́run wọlé wá, ẹ ló wá. In short, ẹ wo ọ̀rọ̀ yìí ò funny o, kò tiẹ̀ funny rárá rárá ni, kò funny. Ah, in short, it is well. Now, mo kí wa lẹ́ẹ̀kan ṣẹ́rí, ẹ jẹ́ ká gba bíbá ìwọlé ṣe nǹkan tí fọ́, nǹkan tí bàjẹ́. Dúdú dúdú, ẹ bá mi type ẹ̀ sí comment section. Dúdú, nǹkan ti fọ́, nǹkan ti bàjẹ́, ta ló máa gbà wá, ta ló máa là wá kalẹ̀ now?
I can tell you, according to this pastor, the Holy Ghost told him That everybody in the church should bring out their underwear or their pants in the church. And everybody brought out their underwear, they brought out their pants, as you can see in this video, in the church. Because someone said that the Holy Ghost told him. This is what we have been saying, that this claim that the Holy Spirit can tell you
Mo kí wa lẹ́ẹ̀kan sí. Ibi tá à ń lọ kọ́ leléyìí o, kò tiẹ̀ jọ mọ́ ibi tá à ń lọ rárá rárá. Ẹ mọ̀, èyí tó bá jẹ́ nígbà àkọ́kọ́, preamble làwa máa ń ṣe, a máa ń ṣe warm up. Ẹ tẹ́mi bá ti wá wọra dáadáa, a bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa jíṣẹ́, àwa àdẹ ń jíṣẹ́ fake níbí bá ẹ, a máa gbé reality yẹn, a máa gbé jáde. Ṣó ti yé yín? Preamble lélẹ̀, ẹ fi eléyìí ṣe cup of tea, ká kan fi wo wípé ṣe eré yìí tó bá wa ní Áfíríkà, àwọn nǹkan tó jẹ́ pé èèyàn kàn wá wípé, "Oh my God, oh my God." Ṣé o lè fi eléyìí wọn, ó lè fi wọn yàn nínú ọ́fíìsì ibi tó ti ń ṣiṣẹ́, tó ní dáwọ́ bojú, tó ní wò pé ṣé ẹ wà òkè ṣá, ṣé ẹ wà òkè? Ó ga ó, ṣe ó tiẹ̀ ọ̀hún, ìwọ náà ní try. Mo ti try ẹ, èmi mo ti try ẹ bọ̀, mo rí wípé nǹkan ó ti wá bọ́, ó ti ń bọ́ sí tìjú fẹ́mi fúnra mi, ó ti ń bọ́ sí tìjú fún mi gan fúnra mi. Mi ò lè fi, mo tiẹ̀ wá ní ọ̀rẹ́ kan tí bá ti yọ fóònù mi jáde pé mo fẹ́ á ní I have enough. Òun ti wẹ̀ náà, mo ti ní enough nínú gbogbo àwọn nǹkan tẹ́ máa ń gbé wá láti Áfíríkà yẹn. Enough. Èyí tí ó ti fún wọn mi tẹ́lẹ̀ gan, mo ó ti yó mi. You can imagine, èmi gan kò wá yá mi lára mọ́. Now ẹ jẹ́ á lọ sí exercise tá a fẹ́ sáré.
Anything, even outside the written word of God, is a reason why there is an abuse in the body of Christ. That is just the truth. So if the Holy Spirit can tell you anything, even outside the written word of God, that's why you see something like men of God coming out to like, the Holy Spirit told me that all of you should go out and eat grass. Look at it in the video. And everybody went out and they were eating grass. Why? Because the pastor said that God told him that they should go and eat grass. If the Holy Spirit can say anything to anybody outside the written word, that's why you see abuse everywhere in the church.
Everywhere. Everywhere.
Pastor wake up one morning and said the Holy Ghost told him that everybody in the church should come and bow down and worship him. Watch the video. Watch what I dey show you. This is what the Holy Spirit has been telling them. And everybody, one after the other, they went and bowed down and worshiped the pastor. Why? Because the Holy Ghost said.
Bẹ̀rẹ̀ ni. Ẹ wo ìyá yẹn, ìyá
A pastor wake up, a pastor can just say anything he wants in the name of the Holy Ghost. Now listen to this one.
The Lord told me audibly that number two will become number one.
The Lord told me audibly that number two then, which was Osinbajo, will become the number one.
Ọ̀sinbàjò, yeah.
The Holy Ghost, the Lord told me. Did it happen? And now the same Lord, the same God is telling you
Jesus told me. He said, what he's preaching is the message of Paul.
that the revelation of Apostle Paul did not come from God.
The revelations of Paul, they are not my revelations.
The Holy Ghost said.
God taught me all the money that you have left, give it to me.
I'll do that, Christ. I'll do that now.
I'm not saying that they are fake or they are real. That is not my point. The point I'm making here is I disagree with this teaching of the Holy Ghost saying things outside the written word of God. At least there should be a boundary. There should be a limit to what the
Kò lè sí limit mọ́, iṣẹ́ ni. Everybody ló fẹ́ lo Yahoo plus, pastor plus, everybody ń lò. Ṣẹ́ni tó bá ti lọ lo Yahoo plus nísìnyí, gbogbo àwọn tó jẹ́ pé ní church yẹn, church mélòó ló wà ní Áfíríkà tó jẹ́ wípé lótìtọ́ àti òdodo Ọlọ́run nìkan ló ń pè ń bẹ̀ pẹ̀lú mosque? Bóyá bóyá ló lè tó 1%. Tí ò bá wá tó 1%, zero ní gbogbo ẹ̀ ń gbà yẹn. Àwọn gan fara nìyàn. Èmi ò hate ẹ̀sìn kankan.
Bọ̀ inú ẹ wo nǹkan tá à ń wò yìí, ẹ wo nǹkan tá à ń rí lójoojúmọ́ yìí. Ah, ó ga o, àfi kọ́lọ́run kó ṣàánú wa. Náà ẹ jẹ́ ká máa bọ́ sínú orí ètò lẹ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ la máa wọnú ètò. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́ ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. God bless you.
Even if you give me £1 million.
If given £100,000, do you think you can go back to your home country, Nigeria?
Why should I do that?
No. Even if you give me £1 million.
No, it's not possible.
No.
No.
I have more than £100,000 now.
I don't even need 100,000. Nigeria is very nice.
So if given one opportunity, what would you change about your country, Nigeria?
That's leadership.
All the politicians.
Leadership. The leadership is kind of like poor. It's pretty messed up, can't lie.
The system. What exactly do you not like about Nigeria?
The leadership.
The leadership.
The leadership.
And you?
The leadership.
Is that all?
That's it.
What is really bad about Nigeria that you can't go and stay?
Education, really.
Corruption is just a problem in Nigeria.
Our leadership, they are rubbish.
We have everything, There's nobody supposed to be thinking of going out of Nigeria, but our leaders are the problem.
everything,
Just to change the government and look for a better government.
Once the politicians are gone, Nigeria should be great again.
So the leaders are the problem.
Once you change the leadership, then the grassroots will begin to grow. People are suffering, people are dying. They are using 160 million to buy Jeep.
Jay, Jay, help us, oh, help us. There is God, oh.
There is a God, oh, there is God, oh, there is God, oh, there is God, oh, there is God, oh. Now, there is God, oh. Mo ti ní kíákíá la máa ṣe tèmi yìí o. Ah, eléyìí pọ̀, eléyìí pọ̀, eléyìí pọ̀. Àlàyé kan wà níbí báyìí tó jẹ́ wípé, oh my God, oh my God. Kó tó di pé mo máa gbé yẹn wá, ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́ nǹkan tí sister wa olóríire alálùbáríkà, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí sister wa tó sọ.
Usually they pay for Christians too to go to Jerusalem, but there's a war going on in Israel. How many times do we need to tell you stop mixing government with religion? Ẹ yé dájọba pọ̀ mẹ́sìn. Nigerian government has no business subsidizing any pilgrim, whether Christian or Muslim. If anybody wants to go on pilgrimage, they should sponsor themselves. Religion is a private something. Why will you take money meant for the development of a nation to pay for flight ticket of people to Hajj? Huh? Wọ́n fẹ́ fi sanwó mọ́tò $60 million fa. You want to use $60 million to pay for hotel accommodation and flight ticket to Hajj? Eskele bebe tí ò léebe. And just like that, $60 million is gone. Money that can build us better hospitals than we currently have in the entire country. That money will power all our general hospitals in Nigeria that are always losing power.
Mosquitoes being killed in an incubator where prematurely born infants are managed at the University of Maiduguri Teaching Hospital. The ward is in total darkness and all equipment that require electricity to function are powered down. The father of a deceased infant had spoken, claiming that the hospital's power problems led to the death of his child and others.
Imagine NEPA taking light when doctors are doing operation. And in case you think you are doing this for God, I spoke with God, and just so you know, He is not happy with this your arrangement.
Díọlá gan, sister mi gan tún ti bọ́ Ọlọ́run gan, bọ́ Ọlọ́run sọ̀rọ̀, inú Ọlọ́run ò dùn sí. Mo rò pé tẹ́ bá gbàgbé, bóyá bíi 2 months ago, mo gbé àwọn fídíò kan wá tí ìyá wa alálùbáríkà wa tán bá wa ṣe ní Ìbàdàn, UCH ní Ìbàdàn, tán wọnú ẹ̀, tán ṣe fídíò yẹn. After gbà yẹn ni mo tún wá lọ gbé fídíò ibi tán ti ṣe interview fún àwọn director gangan gangan, oyè tán jẹ wọ́n tí wọn fi níná ní Ìbàdàn ní tó jẹ́ wípé òun ni the best hospital tó a ní ní gbogbo Africa. Then oúnjẹ wo ná, ó wá di wípé wọn ò lè run hospital yẹn fún 24 hours. Wọ́n ní táwọn ò bá rí kí ìjọba kó support àwọn, wọ́n máa wo bóyá bí iṣẹ́ bí 8 hours náà máa ṣe. Wọ́n ní, oh my God, ẹ dẹ̀ fẹ́ sponsor ẹ̀yìn, ẹ fẹ́ sponsor àwọn èèyàn kan. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Kódà inú Ọlọ́run ò dùn sí. He Would rather that you develop your own country so that people will now pay money to come to your own country. As in, what is wrong in people from all over the world coming to see Nigeria, the giant of Africa? People should be wanting to come and taste our food, meet our fashion designers, seeing as we are the most fashionable country in the world. Hello, there is no other country I know that subsidizes religious pilgrimage to another country except us. They don't have two heads in Saudi Arabia, by the way, or in Jerusalem. They developed their own countries and they commercialized the historic religious sites in order to attract huge tourism. Every year, Israel makes about $8 billion from tourism. 1.5 billion of that is from pilgrims. Billions, not millions. Dollars, not naira. Every year, Saudi Arabia makes between $10 to $15 billion from the Hajj. Hey, Father, plus another $4 to $5 billion from the Umrah. That is the minor pilgrimage. We are already looking at between $15 to $20 billion per year, like Belai. So they call it the holy business. And 60 million of that money is about to come from the Nigerian government. In this economy, when people are talking about hardship, what happened to commercializing our own pre-colonial religions? As in, I can already see a lot of people getting turned off. Please don't write me asking if I'm still a Christian, if I'm a backslider. How can you talk like this? I am a Christian. I'm not threatened that people are having their festival. No, I'm not talking about promoting anything that is harmful. I'm talking about things that showcase who we are. If you go to Japan, if you go to China, they keep their culture. Haven't you seen the Rio Festival in Brazil that showcases Yoruba culture, pay tribute to Yoruba gods like Oduduwa, Shango, Yemoja? That festival alone attracts millions of people every day. You have more than 2 million people lining the streets of Rio to see Yoruba culture being displayed as part of the Rio Festival. They did not steal our culture. These are the descendants of Yoruba that were taken to Brazil as slaves. Do you know that this 8 to 10 days carnival generates billions of dollars every year? They estimated $9 billion just for this year alone, within like 8 days. That doesn't mean they don't have Christians, they don't have Muslims. They just allow everybody to coexist in peace. Meanwhile, we have demonized anything that has to do with the Yoruba traditional religion. It is part of our history. We can't just throw everything out because the same white people that told us that it is terrible have so many of our deities, so many of our gods, all those statues in their museum, making big money off of what we burn down in Nigeria.
The Kingdom of Benin in today's Nigeria, the Oba, was a thorn in the side of the British. The British launched a punitive expedition by a force of 1,200 soldiers, burned down towns and villages, massacring local residents. They began looting its monuments. Thousands of valuable artifacts were stolen, shipped to Europe, and distributed to its major museums.
Are you going to tell me there are no Christians and Muslims in Lagos? That is where they do the Eyo festival. It attracts tourism. Very colorful. People come to see. Are you going to tell me that they don't have Christians and Muslims where they are doing the Yam festival in different parts of Igbo land? But they allow people to do their things. And have you heard about one festival in Shao? It doesn't mean they don't have Christians and Muslims in Shao, but they allow people to do their festival. And the masquerade festivals, you don't have a problem with that. People can also come to our own country to see our culture, especially before colonization. Did you hear that some imams in Ilorin did not allow traditional worshippers to celebrate the Isese festival? I mean, the audacity for them to say somebody else cannot practice their own religion in a country that allows multi-religion. Muslims are allowed to celebrate in Ilorin. Christians are allowed to celebrate, but traditional worshippers were not allowed to celebrate. The one that broke my heart is that a lot of Christians in Ilorin were quiet when these traditional worshippers were being mistreated. Me, I was hoping to see in the news that Christians went to this woman's house, they surrounded her house, they said nobody should come and threaten her. I was really hoping to see something like that, because when Muslims start harassing Christians in Ilorin, these same Christians, they would want the whole world to fight for them. But you did not fight for the weaker population, which is the traditional worshippers. In fact, that is where you were supposed to show the love of God. You can't say that we have religious tolerance when some religions are being put aside. And by the way, we don't even To have any historic religious site to make money in tourism in Nigeria? I mean, last year, America made $190 billion. Billion from tourism. China made 154 billion from tourism last year. We are the largest country in Africa. Population.
Àwa ta ní nǹkan tó jẹ́ wípé, but ìgbà tí ò sí security, tí ò sí nǹkan kan tó máa jẹ́ pé, in short, tó bá lọ, tó bá fẹ́ travel, tó bá lọ wo website àwọn ìlú kan, UK yìí wà nínú ẹ̀, tó máa sọ fún àwọn ọmọ wọn pé etí ẹ̀ mélòó, tó bá fẹ́ lọ ṣe holiday ní Nàìjíríà, you are on your own o. Wọ́n lè jí ẹ gbé o, o lè lọ kó má mú orí ẹ wá o, o lè lọ kó jápá ẹyọ kan ló máa mú padà wá o. Amẹ́ríkà náà, the same thing. Àwọn ìlú kan wà bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé ṣé bẹ́ẹ̀ ló ti fẹ́ ṣe tourism? Oh my God, ẹ tí ì gbọ́ nǹkan kan. Fídíò kan ń bọ̀ nsìn lẹ máa fi mọ̀ wípé nǹkan tí sister wa yìí tó ń sọ gan àṣé. Now.
Population wise, there's nothing wrong if we are making $100 billion from tourism, and we can do it. Let's develop our country, fix our roads, give us stable electricity, running water, upgrade our clinics and hospitals, take care of our historic sites, upgrade all the museums that we have, build a nice museum in honor of the Biafran War. There should be a money museum that will showcase all our currencies since the days of Kobo. What am I even saying? Even before colonization, the days of cowries, you know, there should be a museum that showcases all the tribes that we have in Nigeria with all their dressings, all their food, all their culture. We should invest in showcasing the religions that we have before colonization. Invest in made in Nigeria products, Aba market, fix all our schools from primary to university, make them of international standard. More importantly, ensure security across the country. Do you know how many Nigerians abroad will gladly send their children to attend secondary school in Nigeria just so that they can be immersed in their culture? So many parents did that. A lot of parents are still doing it, but not on the scale that people want to. There are so many more that would love to, but they're just concerned about insecurity. People should be coming to study in Nigeria. We should have international students trying to enter Nigeria, applying for Nigerian visa, getting denied, like we get denied for American visa until they apply again. You know, even that one alone, we will make a lot of money from people trying to come to Nigeria. Do you know how much America makes off of people that are trying to enter America? The same thing with the UK. Do you know how much money the UK makes off of Nigerians that are trying to enter the UK? If we develop our roads, develop our schools, and we ensure security from different parts of Africa, they will start applying for Nigerian visa left and right. In any case, we will continue to preach this. Alhaji Bola Ahmed Tinubu, I hope with this point of mine, you will reconsider instead of spending this 90 billion naira on the trip to Hajj. Ah, Baba, oh, Kamala, it is paining in my Soroko soon. Let us
Oh my God, mo kí gbogbo wa, ẹ̀ka kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Ẹ bá wa pín ètò yìí. Àmọ́ èyí tí ó máa kan one way or the other ṣá, one way or the other. Èmi ò mọ nǹkan tá a ṣe, èmi ò mọ ẹ̀ṣẹ̀ tá a ṣe fún àwọn tó ń dá wọn ń darí wa. Àmọ́ ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ náà fún àwọn tó sọ wípé àwọn ń bá wa bá Ọlọ́run sọ̀rọ̀, àwọn tó jẹ́ pé ìgbà tí Ọlọ́run wá bá yín, tó Ọlọ́run wá ń bá yín sọ̀rọ̀ yìí, tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ sọ fún Ọlọ́run pé àwọn olóṣèlú yìí, ẹ tiẹ̀ bá wa arrest wọn, ẹ tiẹ̀ jẹ́ kó máa gbé kan káàkiri ńbẹ̀ kan ní nǹkan kan ń ṣe tán ní, ah, ó dàbí pé ọwọ́ Ọlọ́run tó wá ó ti wà lára ẹ̀. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Àwọn mẹ̀kúnnù ló ń threaten, àwọn mẹ̀kúnnù ló ń rí ó máa kú, ó máa yè, ó máa sick, ilé máa jó, ọ̀run máa ya. Ẹ gbogbo àwọn olóṣèlú tó ń ṣe ayé ṣìbálà short. Èyí tí mo fẹ́ fi support ti sister mi, mi ò tí ì gbé wa o. Bó ẹ jẹ́ ká sáré lọ gbọ́ nǹkan tí brother wa yìí náà, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
That Tinubu's, where do you want to start? Is it that he removed oil subsidy on day one?
Bẹ̀rẹ̀ o.
Lies and propaganda. Subsidy is back, and so is fuel shortage. Today, the IMF warns that Tinubu's reinstated fuel.
Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kẹ́gbọ́n, mo kí àbúrò ipa kó ojú ọjọ́ ṣe rí. Kó tó dípẹ́ àtẹ̀síwájú, ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó ọjà. Ẹ fi yẹn ṣe cup of tea, kẹ́ máa bá wa ká lọ. God bless you.
Látijọ́ aláyé ti dáyé, lọ́kọ́ tí ń solówó orí aya, tájọṣepọ̀ wọn sì jẹ́ gbádùn òǹfà ìfẹ́. Tírí ìgbádùn lọ́kọláya bá ti ń bọ́ ságídí, kásáyàn òfàǹfẹ́ láàrin wọn dòní yọ̀bẹ̀kẹ́. Tọkọ ò lè gòkè lọ́wọ́ déré. Tọkọ wá ń ṣe súkẹ́súkẹ́ lórí aya. Orísun ló yẹ ká padà sí. Ká tọ́jú ara wa pẹ̀lú S2 Herbal Bitters. Fátẹ̀kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ká kó lẹ́gbẹ́ àwọn tí ń bẹ̀bẹ̀ fàyà lórí ibùsùn. S2 Herbal Bitters, 100% herbal tí ò lọ́tí kankan nínú. Pẹ̀lú òǹtẹ̀ NAFDAC, S2 Herbal Bitters. Ilé-iṣẹ́ S2 Ultimate Holistic Spiritual Herbal Remedy International Limited ló ṣe. 002 Park Street, First Avance Junction, Ọ̀lẹ́yọ̀, Ìbàdàn, Ọ̀yọ́ State. Ó wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn. Ẹ ti lè rí rà ní Lasorat Royal Plaza, Asunlẹ̀ Junction, off Akala Express, Ìbàdàn, Ọ̀yọ́ State. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa, ẹ pè tàbí ká WhatsApp wa lórí +234 704 079 0153 tàbí kẹ́ kàn sí +234 806 400 0204. Bákan náà ni ẹ lè kàn sí abroad line wa lórí +353 894 982 845. Ẹ mọ́ gbàgbé wípé ìlera lóògùn ọrọ̀, tó fi já sí wípé ẹ ti lè kàn sí iléeṣẹ́ S2 Herbal Mixture fún ìtọ́jú àwọn àìsàn míì lóníran bí ìfúnpá gíga, diabetes, low sperm count, ìdákọ́lẹ̀, arthritis, bone fat, blood cleansing, rheumatism, infertility àti èyíkéyìí àìsàn tó bá ń bá yín fínra nínú ara. S2 Herbal Bitters, ó dára fún ìgbádùn ọkùnrin àtobìnrin.
Mo kí wa káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Máa fi yẹn gbé nọ́mbà dókítà, máa fi gbé síwájú mi níbí báyìí. Tí a bá rẹni tó fẹ́ kàn sí wọn, nọ́mbà wọn ló wà níbí báyìí. Wọ́n máa lè béèrè àwọn questions lóríṣiríṣi, ẹ̀yin náà máa lè ẹ lè dá wọn lóhùn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé eléyìí ò kì í ṣe aláròbọ̀, kò ń ṣe ìtakùn mara ní ẹ̀gbẹ́ bus stop, tó jẹ́ pé a tún lè fi ránṣẹ́ sí àwọn tó wà ní Nàìjíríà náà. Wọ́n bẹ́ẹ̀ náà dẹ̀ lọ́n tún ní iléeṣẹ́ ní Nàìjíríà náà nìyẹn, tó jẹ́ pé pírídòrógójì a kì í bókùnrin ẹyẹ lórí ìtẹ́. Ẹ̀yin bàbá wa, báwo lẹ ṣe fẹ́ sí? Ẹ pé nọ́mbà náà kẹ́ bá wọn sọ̀rọ̀ direct. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. God bless you. Ẹ jẹ́ ká máa continue lórí ètò. Ẹ̀yin tẹ́ bá ti like ètò, ẹ bá wa tẹ like. Ẹ̀yin tẹ́ bá ti share, ẹ bá wa share náà. Àṣà àjà ìjà kan la bá wa. Ẹ dẹ̀ bá wa fi comment sílẹ̀. God bless you.
Subsidy will drain almost half of our oil revenue. Look at the headline. The other half has already gone to paying debts. Is it that we are floating the naira? He said it. Lies and propaganda. When the naira almost reached 2,000 naira to a dollar, they started more lies and propaganda and twisting of the media and financial institutions. It happened behind the scene. As a result of their abracadabra, the exchange rate pulled back to almost 1,000 naira to a dollar. Remember that time? Ah, those are the good old days. So far away now. They declared the CBN governor, Yemi Cardoso, a genius, a whiz kid, and a Davido in one man. I heard you. They got Bloomberg to write that Naira was the best performing currency in the world. From the worst to the best. Today, check your papers. Bloomberg is declaring that Naira is once again the worst performing currency in the world. How can you go up and down in 1 year? Look at the headline. It's been a government of lies and propaganda.
Yeah.
What else? What else? Is it the story that Port Harcourt Refinery and the one in Kaduna, yes, that they will come on stream by December 2023? Remember? Propaganda and lies. Nobody's pushing them. They are putting it out there. Is it that the Nigerian university students, yes, whose parents make, you have to make less than 50,000 naira a month, that they will get 50,000 naira loan a semester?
Abẹ́ gbàgbé ni, ṣàgbàgbé ni, bóyá bíi 6 months ago.
Èèyàn mélòó ló ti sọ fún yìí? Ah, short, oh my God. Bàbá ò bá nǹkan kan, ìwọ̀nba nǹkan tó bá tún pín mọ́ra wọn lọ́wọ́ ni. Ó yẹ kí bàbá gan lè sọ wípé òun àtìyàwó òun, òun fẹ́ àwọn gan tó yá Nàìjíríà lówó, ẹ jẹ́ ká support, ká fi kún. Ah, in short, ah, ayé mà níkà o. Ṣáwọn àwọn tó ti wá tẹ́lẹ̀ lọ ṣe Ọlọ́run lórí ilẹ̀ yẹn ni, tàbí àwọn tó wà ń bẹ̀ ń sìn tó rọ́rọ̀ yìí? In short, ah, nǹkan tí mo rí ẹ rí, ẹ máa rí bọ́ pé, ah, irú ìlú wo leléyìí? Irú ayé wo leléyìí? Kí ló oh my God, ah.
To pay the new tuition that federal universities will start introducing. Is that lies and propaganda? Oh my goodness. Okay. Is it all the stories about direct foreign investments coming into Nigeria, rushing into Nigeria, drowning the coffers of the Central Bank of Nigeria with dollars and pounds and Dutch mark? Lies and propaganda. Where do we end? As you have noticed, each time Tinubu travels abroad, each time his PR machine pumps out stories of foreign investors falling over each other, fighting really to get access to be able to invest in Nigeria. Even before Tinubu returned home, the foreign companies would have all disassociated themselves, their names, their images from those fake stories. Pure and simple. The government that came in with lies and propaganda cannot govern any other way but by lies and propaganda. Africa, who did this to us? Who did this to us?
Ta ló ṣe eléyìí fún wa? Báwo la ṣe bára wa ń bẹ̀? Ta ló ṣe eléyìí fún wa? Ta ní, ta ní, ta ní? Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣáwọn ìran wa tó ti wá tẹ́lẹ̀ ni? Ṣáwa táwa ń bẹ̀ sí ni? Ṣé orí ilẹ̀ gangan gangan ló ń bínú ni? Kí lẹ rí sí, ẹ̀yin ìyá mi, bàbá mi? Ẹ bá mi fi sínú comment section náà. Ẹ jẹ́ ká sáré tẹ̀síwájú.
Just dey vex for this country o. People are
Irú eléyìí tí wọ́n kàn, ó kàn máa lọ rí ẹ̀wọ̀n he, àyàfi tó bá sá lọ. Bọ̀bọ́ yìí kàn máa sáré lọ rí ẹ̀wọ̀n.
Omo, like this, with the way Nigeria be like this, everybody just dey vex, like everybody just dey vex because the current situation of Nigeria, the economy, everything just bad. I go lie. Omo, this NEPA people came to cut this guy light. Omo, na this so the guy say, "Omo, una no fit cut my light o." Ah, like play, like play. Na so the guy come carry plank. Just watch the video and see for yourself. Omo, just watch. The guy just carry plank. As the guy carry plank, omo, na so the boy go vandalize, go destroy those NEPA people board that they came with. No be small thing o. Like everybody just dey vex. Omo, just watch the video and tell me if what this guy did was right or wrong, because people are condemning the guy's attitude, saying that what the guy did was very, very, very rough of him. Just watch the video and see for yourself. Omo, like this, people just dey vex for this country o. People are extremely angry. Like, I can't lie. Just watch and tell me if what this guy did was right. Omo.
It's not right. It's not right. But it's not kò ń ṣe pé ó right, but Nàìjíríà ló ń ṣẹlẹ̀ sí i. Bóyá bó ṣe wà yẹn, bóyá ọmọ ẹ̀gbọ́n wà ní, bóyá ó wà lọ́sítù, bóyá kò rówó tó fẹ́ fi ṣe nǹkan kékeré fún un.
The card is in my pocket.
Ẹ jẹ́ ká sáré lọ wo eléyìí kí n tó gbé fídíò tí máa gbé wá last yẹn, kí n tó gbé wá. Ẹ jẹ́ ká sáré lọ wo eléyìí. Ẹ̀kọ́ ni. Ẹ bá wa share ètò yìí. Àmọ́ ẹni tó máa rí ẹ̀kọ́ kọ́ nínú ẹ̀ lára àwọn tó wà ní Nàìjíríà. Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí wa. Ṣe mọ̀ pé orí ètò wa, ibẹ̀ la ti ń gbóríṣiríṣi ẹ̀kọ́ wá ní gbogbo ìgbà. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ojú ò ní tì wá now.
Please, my country people, everybody have to be careful these days. Oh, I don't know what our banking sector is turning. Oh, I don't know what these people are trying to do. You see my card? This is my card. For security reason, I'm not gonna review the card properly. I can withdraw money with this card without putting my PIN, without even putting this card in the ATM machine, even if I put it inside my pocket. Just watch.
To avoid being a victim, the card is in my pocket now. Let me use 200 naira as an example. I will use 200 naira as an example here. Watch. You see? Transaction approved. Successful. You can see? Transaction, you can hear the alert. Transaction approved, successful. You see? Okay. Imagine that I have up to 2 million naira in this account now. See what will happen. Imagine I have up to 2 million naira in this account now. This is how I will lose up to 2 million naira. You see? You see? This is how I will lose up to 2 million naira. This is how I will lose up to 2 million naira. Not sufficient fund. If I have 2 million naira in this account, I will lose money now. I will lose money now. Imagine where you are working in the market and your card is in your back pocket.
Inú àpò ẹ̀ ló wà o. Inú àpò ẹ̀ ní káàdì ẹ̀ wà o. That means to say, àwọn tó ní machine lọ́wọ́ ń sìn, bí káàdì ẹ̀ bá wà nínú, bó wà nínú ẹ̀ báàgì ẹ̀, kò save o. Tó bá wà nínú àpò ẹ̀, nínú àpò ẹ̀ ló wà o. Tó fi lọ yí o, ẹ gbà wá o. Ibo la já sí o? Báwo lọ̀rọ̀ yìí ṣe rí báyìí o? Kò yé èèyàn sí o, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn. Ah! Ah! Èyí tó jẹ́ aburú ẹ̀ kò ní ṣẹlẹ̀ sí èmi àti yín. Dáadáa ẹ̀ ló máa ṣẹlẹ̀ sí wa pẹ̀lú àwọn ẹbí wa. Ah! Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí wa. Èyí tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́ yìí, ó tì kó lágbára. Now, fídíò yẹn ni màá gbé wá last. But ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn brother wa yìí, ẹ jẹ́ ká gbọ́ interview tán ṣe fún wọn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí tó ń sọ, àwọn tó ń bú aráàlú òyìnbó. Táráàlú òyìnbó bá lépè, ó yẹ kó máa wọ́n fún ẹ̀yin tẹ́ máa ń sọ̀sọ́kùsọ fún àwọn aráàlú òyìnbó yẹn, especially ẹ̀yin tẹ́ ń jẹ nínú owó wọn, ẹ̀yin tẹ́ ń jẹ nínú ẹ̀gbọ́n pàápàá gan. Ṣọ́ mi mọ nǹkan tí mo lè sọ.
People, if you look at this ceremony here, this is, I'm gonna say this loud and clear, this is only happening to black people.
Okay.
Okay, you come to Termini here at lot of African people. If you look at this ceremony here, this is, I'm gonna say this loud and clear, this is only happening to black people.
Okay.
Okay, you come to Termini here at night, you see only black people sleeping in the street. You go to central Milano, you see only black people sleeping in the street. Black people are the only people that are going crazy here in Europe. Black people are the only people that have ghettos in Europe. Black people are the only people that are suffering. That is happening for a reason. Because they help the Bangladesh people to have their own community. They help the Chinese people to have their own community. They help all the different races to have their own community, except the African people. That is exactly what is happening here.
In this Italy.
In this Italy and the whole Europe at large.
And
I'm searching a house in Roma for 3 fucking years. I have a job, I have a document, I don't have a house. They don't give me. As soon as they hear your accent, that you are a foreigner, an African, a black man, they say the house is not available. Anything they said about African people, they push them into that. Anything they said about black people, they push them into that. Is the propaganda created by they themselves in order to look at us just that way. We are not scary. We are the most honest and the most kind person, people in the whole world. But they created that way to make us look this way.
Ilé ò gbá ọ̀nà gbá, òun ni kinní kan ṣe kinní kan, òun lọ̀rọ̀ gbogbo Áfíríkà wá jẹ́. Áfíríkà, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, wọ́n ní ilé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe bínú lọ, ìlú òyìnbó gan ò ṣe gbé, Áfíríkà ò ṣe bínú lọ, pẹ̀lú àwọn adarí àti àwọn adarí ẹ̀sìn náà tó ń kó pàǹpá mọ́ ará ìlú, tíjọba náà kó pàǹpá mọ́ ará ìlú. Ah, eléyìí pọ̀. Now, ẹ jẹ́ ká wá gbọ́ last video yìí.
Special Ministry for Culture and Tourism.
Employ a lot of people, stimulate wealth, lead to development of the country. And for the potentiality of tourism to be exhumed, examined, enhanced, there must be a separate ministry to project, to market, and to enhance tourism. That is why I'm using this opportunity, I'm doing this one-man campaign to appeal to him to constitute and to create a special ministry for culture and tourism. Tourism is enough to feed this country. The potentiality in this country, tourism potentiality is huge and humongous. So big that we cannot, if you are able to harness tourism, Nigeria will be smelling to the bank, Nigeria will be smelling in terms of foreign exchange and dollars. Let me make an example of Malaysia. Malaysia is a country of 25 million or 27 million. Last year, 25 million of people, tourists visited Malaysia. Malaysia produces oil, Nigeria produces oil. But Malaysia was able and has been able to invest heavily on its tourism sites, which drive a lot of people to visit Malaysia. Ghana is beside us there. Ghana makes up to 6 billion, 10 billion, $10 billion in tourism. Ghana does not have up to 10 or 20 tourism sites. Nigeria has over
Ṣé gbọ́ nǹkan tí bàbá yìí, ṣé gbọ́ nǹkan tí ó ń kà sílẹ̀? Níbi tí àwa ti mú owó tiwa tó yẹ, àwọn nǹkan tá a ní tó yẹ kó wá máa visit, oye tó máa máa wọlé fún wa ní ọdún kan. Ah, àwọn gbogbo àgbáyé gan máa lanu ní pé wow, ta ló ṣe wá, ta la ṣe, báwo lọ̀rọ̀ yìí ṣe rí báyìí, báwo lọ̀rọ̀ yìí ṣe rí báyìí? Nǹkan tí sister mi Déọlá tó sọ níbẹ̀rẹ̀ fídíò yìí àti nǹkan tí màá yìí sọ, èwo la lè kó sọnù ńbẹ̀? Èwo ni a mọ̀? Bọ́ báwo làwọn olórí, báwo náà ṣe ń ṣe, báwo náà ṣe ń ṣe wá báyìí? Ìlú òyìnbó gan wọ́n ń fara ní dúdú, ní Áfíríkà wọ́n ń fi ara ní dúdú. Gbogbo àwọn tó wá láwọn èèyàn Ọlọ́run tó láwọn ń rí Ọlọ́run ní ìṣẹ́jú ní ìṣẹ́jú, ẹ wá lè bá wa arrest Ọlọ́run tẹ́yin lẹ́ rí yẹn, Ọlọ́run tí yín tẹ́ rí tó máa wá ń visit yín ní gbogbo ìgbà yín, kó bá wa face àwọn people yìí. Ẹ́ ha, eléyìí pọ̀, eléyìí pọ̀.
450 sites.
Eléyìí pọ̀.
450 tourism sites, both developed and underdeveloped. I'm calling on everybody to join me in this hooray to appeal to the president to create a special ministry for culture and tourism. Thank you.
Brief in Yorùbá, sir. Ní ṣókí ní Yorùbá.
Space, your space is not okay. It's like your memory space is.
Náà mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé akúbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Ah, tá la ṣe kí lẹ̀ ṣe wa? Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní ti wá. Fídíò tí mo kọ́kọ́ lò kí n tó gbélé wa lórí bọ̀bọ̀ tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Milan ọ̀nà Milan yẹn, bí fídíò kan wà tí màá fi support ẹ̀ lọ́jọ́ iwájú láti sọ̀rọ̀ lé lórí, because ó ní àwọn ìlú kan, bí àwọn Bangladesh, àwọn ìlú kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, wọ́n ní community tiwọn. Báwo lọ̀rọ̀ ti àwa Nàìjíríà, especially Nàìjíríà, báwo ló ṣe rí bẹ́ẹ̀? Fídíò kan wà tí máa gbé wá, tí máa tún wá play yẹn, tó máa jẹ́ ẹ̀rí, máa jẹ́ mi nìṣó. Mo kí wa lẹ́ẹ̀kan sí pa kó bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa fi comment tí yín sílẹ̀ ń bẹ̀. Báwo ló ṣe rí? Ojú wo lẹ́yìn náà fi wò ó? Tó tọ́ sí wa? Ṣé lèyí tọ́ sí wa? Àwa ọmọ ọlọ́lá, ọmọ iyì, ọmọ nǹkan tó yẹ. Ah, short, ẹ wo, rántí pé síjẹ́ no going back ní Yorùbá ní mí, Yorùbá níran mi. Kò sí nǹkan tán dẹ̀ lè ṣàyàfi nǹkan tá òun ló máa padà bọ́, àmọ́ ìgbà tó máa jẹ́ òun ló máa padà work. Kó ní kálukú kó jórúkọ bàbá ẹ̀, kó ní kálukú dúró, kó tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti pòkè, kó ní kálukú tí lọ́lọ́pàá tiẹ̀ ń láwọn ò ṣe wọ́n ní ìyá yìí wípé nǹkan tó fi tiwa nìyẹn. Àwọn mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ ń ṣe tiyín ni ẹ̀ Ọlọ́run tiwa kò ń ṣe Ọlọ́run táwọn pásítọ̀ yẹn láwọn rí tó ń bá wọn mutí, tó máa wá yọjú sí wọn ní gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú tó ń rí so tó jẹ́ pé nǹkan wọ̀ tì sí náà.
Bọ́ Ọlọ́run tiwa, ó máa bá wa dá sọ̀rọ̀ yìí lágbára lọ́wọ́ Ọlọ́run. Àyàfi tó bá yẹ pé à ń parọ́ ni, àyàfi tó bá yẹ pé wọ́n fìyà jẹ wá, ta sọ pé wọ́n fìyà jẹ wá, ọ̀rọ̀ wa lójútùú. Wọ́n kí wa lẹ́ẹ̀kan sí pákó bójú ọjọ́ ṣe rí. Nọ́mbà àwọn dókítà náà ló wà ní ojú amóhùnmáwòrán yìí. Ẹ lè lo fóònù yín láti fi yá. Orí ń dùn mí, ara ń ro mí, ẹsẹ̀ ń ro mí ni. Lórí ọ̀rọ̀ ẹsẹ̀ ń ro mí, apá ń ro mí yẹn, àwọn situation kan wà tó jẹ́ wípé kódà gan ní hospital gan, tó bá lọ sí hospital or tó bá lọ rí GP ẹ̀, àwọn treatment nǹkan kan wà tó jẹ́ pé in the next one year, wọ́n máa fún ẹ lóògùn kó máa lò ní. Oògùn kan dẹ̀ máa wà tó máa jẹ́ pé bó bá ṣe lò bíi paracetamol, ó lè ríṣẹ́ paracetamol just like that. But àwọn oògùn kan wà, irú èmi ń sìn tí mo ní mo fi ẹsẹ̀ ṣubú ni, kò yẹ yín sìn, kò ń ṣe pé ó affect egungun mi. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ cream, ṣó ti yé yín? Ọ̀rọ̀ cream, ẹsẹ̀ ń ro mí, mo ní joint, bóyá nǹkan kan ló fà á, something like that. But kò ń ṣe èyí tó jẹ́ pé egungun, ẹ mọ̀ pé ó yàtọ̀ ń sìn. Pains yẹn ó máa yàtọ̀ sí ẹni tó fi ẹsẹ̀ ṣubú, ó máa yàtọ̀ sí ẹni tó lọ ṣiṣẹ́ 14 hours tó wá ń wò pé ẹsẹ̀ yìí ó ti máa ń táyà, tóun bá délé báyìí ó máa ń ro òun ni, àjẹ́ kóun fi nǹkan tiẹ̀ máa fi nǹkan pa so that pains yẹn kò ní lè máa pọ̀ sí i. Torí ẹ̀, Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Tẹ́ bá pe dókítà, ẹ ṣàlàyé fún wọn lóríṣiríṣi bó bá yẹn ṣe, so that àwọn lè máa mọ bó máa ṣe ọ̀nà tán lè gbà láti fi dá sí nǹkan tí ẹ bá sọ fún wọn. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa, ọ̀rọ̀ wa ò ní dojúrú. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti pàdé wa, níbikíbi tí ẹ bá ti wà. Tó bá dẹ̀ jẹ́ nígbà ọkọ tẹ ọkọ máa pàdé wa lórí ìkànnì aláyọ̀ yìí, kí lẹ̀ ń ṣe tẹ́ subscribe so that anytime tó bá ń ṣe program, ẹ lè máa rí notification. Orúkọ mi ò tí ì padà, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ sí ọlọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, òun làyè ọpẹ́ ló máa fi máa yọ. Mo kí wa lẹ́ẹ̀kan sí pa gbogbo jọjọ ṣe rí. God bless you, one love.
Orúkọ tèmi ni
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa. La fi ń sọpẹ́ fọlọ́run àwọ̀ ẹ̀dá tó ń jẹ́ ànípa rere láyé àwọn èèyàn. Tá a sì ti ń sọpẹ́ pàtàkì pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé. Àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan lèjìká tí ò jẹ́ kórí ó jábọ́. Lórí ìkànnì Zabi Life Saver Foundation, àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé kámúlára bíntín tọ́lọ́run fún wa. Tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation. Tá à ń fúnni níṣẹ́, gbalẹ̀ fúnni fúnni lóúnjẹ. Tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ iye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́, táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn. Àánú á ṣe wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i ló já mọ́ lógan fún gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú jákèjádò àgbáyé. Fún ìrànwọ́ àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀síwájú sí i. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní ṣọwọ́ sí ọ́fíìsì wa nílé, nọ́mbà 6 Brema Street, Sabo, Ṣàgámù, Ògùn State. Tó bá sowó ni, ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013 FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4492 tàbí kẹ́ pè +234 708 434 5696. Bákan náà ni ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pè Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn, +447 440 715 542. Ní Zabi Life Saver Foundation, àánú ló jẹ wá lógún.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.